ولو يدع الضعيف ولا القوي، ولو يدع الكبير لأجل سنه، ولا يبقي الفقير ولا الغني، ولا لزخارف الدنيا جماعة، ولا للجاه عندك أو لدي، ولا للجاه عندك أو لدي.
هيهات يرتئب الزجاج إذا انفأ، ويعود شيخ في شباب الفرهد. درجوا كما درج القرون وغالهم ما غالهم، فالمرء غير مخلد. إن المنون هي السبيل، فمن يكن لم ينتهجه برحله فكأنقدي. ما المرء إلا ابن التوى، ولو ارتقى أفق السماء بسلم لم يخلد، أفق السماء بسلم لم يخلد. ألا أيها الناس ليوم رحيله.
Bàbá kálukú wa yóò sọ̀rọ̀.
أراك عن الموت المفارق لاهيا.
Bá a múlòkùn yìí lọ.
ألا تعتبر بالظائنين إلى البلاد وتركهم الدنيا جميعا كما هي، ولم يخرجوا إلا بقطن وخرقة، وما أمروا من منزل ظل خاليا. وتغدوا أو بعده في جوارهم وحيدا فريدا في المقابر ثاويا، وحيدا فريدا في المقابر ثاويا.
تالله لو عاش الفتى من دهره ألفا من الأعوام مالك أمره، متلذذا فيه بكل هنية ومبلغا كل المنى من دهره. لا يعرف العالم فيه مرة كلا ولا جرت الهموم بفكره.
كلا Tó bá ti ké tán ké tán lọ gbà kọ́ bá sẹ́ẹ̀tì ẹ̀.
ما كان ذاك يفيده من عظم ما يلقى بأول ليلة في قبره.
Ẹnjìníà tí ó ràn ọ́ lọ́wọ́. Mo fẹ́ kí ajá náà sì ní ràn lọ́wọ́. Ìwọ lọ kó wá. Ṣùgbọ́n bí ẹ́ńjìnì mi ṣe tó lọ́fà. Ẹni tí máa ṣẹ́ẹ̀tì ẹ̀.
Ẹnìkan ṣo tí wọ́n yanjú ẹ̀ náà nù.
So èyí tàbí ń sọ̀rọ̀ látàárọ̀ ẹ̀ kò bá mu tó.
Ìbámu tó.
Ó lè kó bá àlàáfíà.
Ó lè kó bá àlàáfíà.
Àwọn tí ń lerú ẹni sìn Ọlọ́run ti ní á dá kọjá. Ẹ́ńjìnì dá kò dá ọlọ́mọdé bá ṣerú ẹ mọ́. Kéèyàn máa ké ju ọ̀rọ̀ tí ń sọ lọ.
Kejì ọ̀rọ̀ tó sọ lọ.
Mọ̀ ń kúrú ẹ̀mí ni.
Ó máa ń kúrò ẹ̀mí ni.
Ẹ̀yin sókè. Ó ti tá ni tó àgbàkádàrá. Àlè ní ó sọ́ọ̀tì.
Wọ́n ní bóyá sọ̀rọ̀ ọmọ náà nù. Sọ ti ó ti pàrọ̀ bátìrì lẹ́yìn. Náà.
تالله لو عاش الفتى من دهره ألفا من الأعوام مالك أمره.
Ẹ wá ẹ má tí ì lọ. Gbogbo èèyàn ló kó nà kí ló tó fún ẹ̀yìn rú. Ẹ mú owó tí wá 5,000. Ìyá ẹni tó bá mọ owó gbà ó gbọ́dọ̀ mọ owó náà. Rárá rárá, káàsì tẹ gbàjọ́ lẹ́ẹ̀kan o. Owó àdúrà àti gbogbo ẹyọ 5,000 wá nínú ẹ̀.
تالله لو عاش الفتى من دهره
Àwa kọ́ sí àfà.
ألفا من الأعوام مالك أمره.
A ní owó tí a dájọ́ lẹ́ẹ̀kan o. Wà mí máa razaqnahum yunfiquna. Ta ló ní?
Èmi kí mo lè yíwèé ibẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ta ló ní? Owó tó yẹ ká ẹ kò mí lọ́nà ẹ wá gbà ẹ̀ ń kó sápò.
Èmi kí mo gbà á.
Ẹ̀yin kọ́sẹ̀ ó ti pé wọ́n yìí tí ẹ bá ti pè èèyàn tó gbé oúnjẹ fún un kì í bá jẹ mọ́.
Ó ti pẹ́. Èmi kí mo gbà á.
Èmi ló yẹ kí n gba gbogbo owó tó lálejò yìí mo jẹ́.
1, 2, 3, 4, 5.
Rárá, ó dá mo bọ̀ yìí.
Olè,
Mo bọ̀ iṣẹ́ ẹ̀rọ mo lọ mo lọ yìí.
تالله لو عاش الفتى من دهره
Mo bọ̀ rárá, mo bọ̀ wá mo bọ̀ wọ́n mo bọ̀ rárá.
ألفا من
Dókítà jòkó.
الأعوام مالك أمره.
Wàlẹ́ ìmọ̀ yọ̀ǹda rẹ̀ ni. Ìfádọ̀jú kàmí kà ilé kà.
متلذذا فيه بكل هنيئة.
Èmi ò ṣe wáàsí ká lásán, mo kọ́ sí àfà. Ọ̀tọ̀ ní kéèyàn máa ṣe wáàsí, ọ̀tọ̀ ní kó kọ́ sí àfà. Mo kọ́ sí àfà. Lẹ́yìn wáàsí mo mọ owó gbà dáadáa. Owó tí ń gbàtẹ́rù òbòwò nísìn. Bó lọ wí jèrè.
ومبلغا كل المنى من دهره.
Ó ká mi lára pé Yorùbá ní Muhammad.
لا يعرف العالم في مرة
Bàbá Dáúdù.
كلا ولا جرت الهموم بفكري.
Bàbá yìí dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo àwa ilé wa ń bí. Nílé ọba, ilé ọlá, ilé ọlá. Ìta ilé ọlá la wà yìí.
Ilé ọlọ́lá wà yìí.
Ìta àwọn ẹni ìpìlẹ̀
Tá àwọn ẹni ìpìlẹ̀.
tí wọn ò ṣe é tẹ̀ mọ́lẹ̀ nú ayé.
Kò sí tẹ̀wọ́n yóò yíwọ́.
Bẹ́ẹ̀ tẹ̀ mọ́lẹ̀ yóò yíwọ́. Àwọn ẹ̀gbìn tí ì ṣẹ̀ lọ.
Tí ìṣe ẹ̀ lọ.
Ìta wọn la wà yìí.
Táwọn láwà yìí.
Bẹ́ẹ̀ bá jẹ́ ẹ̀ lọ ẹni fà á torí kò nípìlẹ̀.
Torí kò nípìlẹ̀ tẹ́lẹ̀ náà.
Ẹ̀gbìn kò ṣe é tuntun rà gbìn ni.
Àgbẹ̀ ni èsè tu.
Ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀.
Ẹjọ́.
Tí bá wá ìlú baba ńlá mi lọrin bí.
Ńlọrin níbí.
Tí bá rán ẹ̀ tó bá ṣe bó ti wù wọ́n báyìí, wọ́n àmọ́ rẹ̀ ni kó mọ̀ sí i. Ìyẹn gbọ́dọ̀ níbi tó bẹ̀rù.
Ìyá níbi tó bẹ̀rù.
Ìyẹn gbọ́dọ̀ níbi tí ń pẹ́lẹ́.
Ibi tí ń pálé.
Ìyẹn gbọ́dọ̀ níbi tí ń tijú.
Ibi tí ń ti.
Ọ̀tún wa gbọ́dọ̀ níbi tó kápá rẹ̀.
Wá kápá rẹ̀.
Bẹ́ẹ̀ ò bá ti ní mẹ́rẹ̀ẹ̀rin kò ní ráyé ṣe.
Èlé ráyé ṣe.
تتم مودتي لك يا إلهي.
Ìlú Ìlọrin èmi ò fẹ́ lọrin láàbọ̀.
Bẹ́ẹ̀ ni àkọ́kọ́.
تتم مودتي لك يا إلهي.
Bàbá ibi tí màá ti kúrọ̀ yá ní lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Torí mo tòró jẹ nípa àti sọ tí ń fẹ́ mo ní láìkí ara mi. Mo bẹ́ tà kí n má lọ.
وأنت مدينة امتلأت رشادا.
Ìlú Ìlọrin ìlú kan ní ọdún tó gbé tó bá dá sí yẹn ó lè má mọ̀nà.
Ìlọrin. Ó lè mọ́
الله. رزقت المجد من زمن بعيد.
Ìlú Ìlọrin.
Ìlú Ìlọrin.
Ọlọ́run yọ̀ǹda yìí fún ìlú Ìlọrin.
Ó yọ̀ǹda yìí fún
Nígbà tẹ́lẹ̀ kan ò lè pìtẹ́ rẹ̀ bẹ̀lẹ́ pé yóò tú palẹ̀.
الله.
Allahu Akbar.
Gbogbo àwọn tó tẹ̀ lọrin wọn ò kábùkù wọ̀lú.
Wọn ò gbábùkù wọ̀lú.
Àwọn kan máa pòwe tẹ̀mí fara mọ́ bàbá ẹ̀yin bàbá Dáúdù. Wọ́n lé rin ibìkan ìlérí ibìkan bó ni wọ́n ti pè lẹ́lìírí kò tó irin kó tó kò lè ní.
Allah.
Bàbá mo lẹ́ wọ̀ tí wọ́n lẹ́ lírí lọ́ta yín.
Ó sọ pé lírí lọ̀tá yín.
Kò tó irin náà ni.
Ètò erin náà ni.
Ìlú tí ẹ bá wọ̀ tí ẹ ní ẹ̀lírí ni. Kí ló wá ju erin lọ́bẹ tí ó sọ dẹ̀ lírí?
Tí ó wàá sọ di ẹ̀ní rí.
Wọ́n jà mú nǹkan ní títì ni.
رزقت المجد من زمن بعيد.
Ìlọrin tí ò ṣe fi yàn jẹ. Àwọn tó tẹ̀ wọ́n àkàndá èèyàn ni.
الله. يقر بذاك من عرف البلاد.
Gbogbo ẹ̀dá tó bá mọ tí ń jẹ́ lù ú.
Tó mọ tí ń jẹ́ ìlú.
Yóò fi tí mo wí yóò fi rinlẹ̀ pé Ìlọrin ò ṣe rí fín.
Ìlọrin èsè rí fín.
أروني بلدة شبهت لاري.
Ẹ dákun, àwọn àfáà mi ò farabalẹ̀.
Ẹ dákun.
أروني
Ẹ farabalẹ̀ rárá.
بلدة شبهت لاري.
Ẹ mú wá ìlú tẹ́ fi jọ lọ́rin.
Ẹ mú wá.
Déédéé àfáà tó di odi ìlú mi mú street kan ló wà nílọrin. Kódà bí ìbá ṣe gbọ́dọ̀ ń gbà fún àwọn àfáà ńlọrin, gbégbé wọn fẹ́ lè máa para wọn la.
Allahu Akbar. Nínú ìpín wọn.
Kálukú kan mánéjì bó ṣe jẹ́ ni láti má kọlẹ̀ lómi.
Láti má kọlu ẹlòmíì.
الله.
Agbolé ẹlẹ́rìí wòlíì Ọlọ́run 50.
Wòlíì Ọlọ́run 50.
Wọ́n jọ máa ń na jírí sáwọ́rẹ̀ síbẹ̀ wọn hara wọn lé mọ̀.
Síbẹ̀ náà wọn ò hara lè mọ̀.
جمالا.
Kí ló dé tí àwọn afá gbà wà mẹ́ ẹ máa gbàgà ẹ bọ̀ wájú.
Ìyẹn gbọ́dọ̀ ń bọ̀ wájú.
أروني بلدة شبهت لاري.
Ìlọrin ẹwí ẹwí kí n gbọ́ dáadáa.
جمالا.
Àrùn ní
أروني.
àwọn ẹ bàbá mi lọrin ẹ sì wí tó wí.
أروني بلدة شبهت لاري.
Ẹ mú wá
Ẹ mú wá.
ìlú tẹ́ fi kọlù lọrin tí ò ní fàyà.
Tí ò wá ní fàyà ẹ mú wá.
جمالا
Ní kéèyàn ó yáàyì.
Kéèyàn ó yáàyì.
Ìlọrin mọ̀ yáàyì.
Ìlọrin mà yáàyì.
واتساعا واقتصادا. جمالا واتساعا واقتصادا.
Ní ìgbòòrò agbolé mi tẹ́ ń wò lágbolé lọrin ó kẹnu tó di ìlú mi lọ.
Ní ìgboro. Allahu Akbar.
Wọ́n ti ń gbé bò dídì ìlú ni wọ́n.
Òdì ìlú ni wọ́n.
وإن إلهي بلدة فيها رجال
Mo lọ fẹ́ lọ lónìí.
على قدرا وفاقوا اجتهادا.
Torí pẹ̀lú Ìlọrin.
Ìlú Ìlọrin.
بلدة فيها رجال.
Àwọn ọkùnrin jìnkò ló kún bẹ̀.
الله.
Ọkùnrin jìnkò. Àwọn èèyàn yéèyàn.
Àwọn tí wọ́n ní kọ́ ọ ní kí ó tí wọ́n bùn ọ ní kéwú.
Tí wọ́n fún ọ ní kéwú.
Kò láǹkọ́ mọ̀ọ́mọ́.
Máa mọ̀ ọ́.
Mo náà fi ṣe òtá dáàdì dáàdì sí.
رحمه الله.
Mọ̀ọ́mọ́.
Máa mọ̀ ọ́. Mo yọ̀ǹda ẹ̀ fún ẹ.
Bàbá ọmọ yíyá wà ń bẹ̀.
Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tí ò bá dédé wà ń bẹ̀.
Tí ò bá dédé bẹ́ẹ̀.
Tí ògiri yíṣu wà ń bẹ̀.
Jésù bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àbọ̀dá ẹ̀fà lájí àgbà sí.
Lẹ́bàá wa Ṣé Adam sí.
Bọ́lá fi ṣe ọ̀rọ̀ Ádámù sí.
بلدة فيها رجال علوا قدرا.
Bọ́lá bàbá alágbàjì sí. Ẹ dákun ẹ farabalẹ̀.
Ẹ farabalẹ̀ dákun.
Bọ́lá fẹ́ máa wù lẹ́ẹ̀sí.
الله.
Ẹ fi wọ́n sí.
Bàbá àwọn èèyàn mọ̀ pé bí wọ́n ti jòkó ọmọ Ọ̀fà ni ẹ.
Bàbá. Ọmọ Ọ̀fà ni wọ́n.
Nílé asá lọ́fà.
Ilé asálọ́fà.
Wọn ò sá fógun lọ́fà ọ̀tọ̀ lọ́mọ jagunjagun ni ẹ.
Ọmọ jagunjagun ni wọ́n.
Bàbá wọn tó jẹ ọba lọ́fà ó lò more than 140 láyé. Wọ́n wà máa gbé sórùn. Bọ́lá ń lọ àárọ̀ létẹ̀ tí máa sá ọlọ́fà lórùn.
Wọ́n sálọ́fà lóru.
Èdè wa ń sún kí ló di asá lọ́fà asá ọlọ́fà lórùn.
لورو. وإن إلهي بلدة فيها رجال
Ká déwájú Ọlọ́run, Ìlọrin gbáwájú.
الله.
Ẹ dákun, tó mo fẹ́ sọ wá very sensitive.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kẹrin ń kéwèé níbí, ẹ̀ ń kéwèé ọfẹ́ sọ ọ̀rọ̀ nù. Dandan ni kò pa ewu nígbà tí ìtàfi ṣe.
Bàtí ìsàṣìṣe.
Tí ẹ̀ yẹ lónìí pé kádàrá mi yẹ ewu.
ولا أنسى من العلماء جمعا.
Ó dáa jẹ́ ń bọ́nu wá sí tó èyí tó ń kéwù kùn ní fẹ́ dákẹ́ mọ́.
وهم في الله.
Ẹ múlẹ̀ wá sí àgbáyé wá.
Ẹ̀mú wá
D1.
الله.
Ọ̀rọ̀ pẹ̀lú déètì.
pẹ̀lú déètì.
Àtàsìkò tó ṣẹlẹ̀ àtàtà wà ń bẹ̀.
Àtà tó wà ń bẹ̀.
ولا أنسى من العلماء جمعا.
Bàbá wa Alábí Màkánà.
Àlàyé Mọ̀kánà.
Ìlọrin náà ni.
Ìlọrin náà ni.
Àwọn ṣe wà ní Jàbàtà.
Àná mẹ́mbẹ̀. Ìlọrin náà.
وهم في الله ما خافوا العبادة.
Bàbá wa Aláyé wà níbẹ̀. Kọ̀dír. Bàbá Alágòdì wà níbẹ̀.
Alágòdì mẹ́mbẹ̀.
Àbá Sàláàtì.
Àbáṣọ.
Ah, ìyàwó Bọ́lá yọ̀ mí ni.
Òní ni kò ní dọ̀la.
Ní kò ní dọ̀la.
Àfáǹdá
Àbáǹdá àná mẹ́mbẹ̀.
wà níbẹ̀.
Àmẹ́mbẹ̀.
وهم في الله ما خافوا العبادة.
Bàbá ní Bàkátà wà níbẹ̀.
وهم في الله
Kò sí orígun lọ ní tí ò sẹ́yìn ńlá mẹ́.
ما خافوا العبادة.
Ọ̀sán àlọ́ máa ń pa ọmọ bá Sùlù Gàmbàrí. Àràbà títí lẹ́gì.
Pé nǹkan kan ọkùnrin.
Sùlù Gàmbàrí tí ẹ wà ní yàrá tí ẹ sì ń dún títa sì ń mì.
Ọmọ yàrá. Títa sí mí.
لا أنسى من العلماء جمعا وهم في الله
Ìlú Ìlọrin fa.
ما خافوا العبادة. وهم في الله
Ṣé òní kan tẹ̀ ń wò yìí bàbá tó bí ẹ jagunjagun ni?
Jagunjagun.
ما
Àwa káàkiri pẹ̀lú ká máa jagun ẹ̀sìn ká. Òní sọ̀lú tẹ̀ ti tọrọ yín. Àwọn tó bí wa bá sọ́jà àdúrà kan àwọn adé màkà nǹkan.
Adébò.
Bàbá wa ní èyí ẹ bá hangi ẹ̀. Ọmọ mi tí ó bí ń gbà báyìí ni mo fún.
Wọn ni mo yọ̀ǹda.
الله.
Wọ́n béèrè yín ni.
Wọ́n béèrè yín ni.
Kéde yòókù bàbá mi.
وهم في الله ما خافوا العبادة. وهم في معارفهم جبالا.
Nínú màá rí wọn kéèyàn dọ́là mà òkè tí ó ga tí ò lópin Ìlọrin.
Pé ọ̀dọ́ lọ́mọ.
الله.
Tó ga tí ò lópin ní Ìlọrin.
Wìláyà tẹ́lẹ̀ mi ń gbé bọ̀ nílùú bàbá rẹ̀ tí ń sakọ náà fi ń hun aṣọ nídìí òbí nílọrin.
Tí ń sakọ. Wọ́n fi wọn sọ́njú ńlọrin.
Yóò kàn sá padà
وكانوا في معارفهم جبالا. وسادوا الخلق فقها بل رشادا.
nínú fíkìú tó bá dàrú Ìlọrin wọ́n ti yẹjú ẹ̀.
Nínú fíkíù. Ìlọrin náà ti yanjú ẹ̀.
الله.
Àti káfí ní mànà.
Àríkàtún ní mọ̀nà.
Obìnrin kí bàbá wọn ẹ́míà.
شيخ
Ó kú méjì. Ìkẹta tó ti kilẹ̀ dáadáa.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Mo kí bàbá ìmáàmù àgbà. Grand Commander. Jẹ́ Albashiru.
جاء البشير مبشرا بقدومه فملئت من قول البشير سرورا.
Báwo ni ètò? Tàláhì.
تالله لو كان البشير بمهجتي لوهبتها ورأيت ذاك يسيرا.
Wàtá. Bashir. Lọ́wọ́ hàpùhà. Bàbá gbogbo wa nù.
أدام الله حياة الشيخ.
Bàbá gbogbo wa nù bá pátápátá.
Bàbá àlọ́ kí lọ́rùn.
Ọlọ kétì ẹ lọ́rùn.
Ọ padà wá dé bá.
Sọ ti dórílẹ̀ ayé náà.
Ọdún ilé ayé náà sọ́ọ̀kù ń bẹ.
Ọbọ̀ gà pàdé.
Ọ̀gá rẹ̀ dénú.
Ọ̀gá rẹ̀ dénú.
Bàbá sì tó ọ̀gá.
Bàbá tọ́gà.
Wọ́n ju ọ̀gá lọ.
Wájú ọ̀gá lọ.
Ẹ tó bá darí Ìlọrin ní ọdún 10 tí ó tì tí ó tì.
Tó darí Ìlọrin. Láti tí ó tì.
Gbogbo ayé ò lè tì.
Gbogbo ayé ò lè tì í.
Àkàndá.
Dàdá.
Bàbá náà pọ̀.
Bàbá náà pọ̀.
تالله
Bàbá ìmáàmù tí wọ́n tún sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́ta máa sá lọ.
Máa sá lọ.
Wani wani wani.
لو قنع
Bàṣír.
البشير بمهجتي
Mo kí gbogbo àwọn balógun balógun, mo kẹ́yìn gbogbo Dáúdù.
لوهب
Àwọn àfa ńláńlá, àfa àgbà, bàbá wa Aláàjì àgbà. Àwọn wọn àṣì àgbà yẹn, àfa ńláńlá kí wọn.
Akí wọn, alágége akí wọn, agbájá akí wọn,
Kí bàbá Alágége, akí àgbàjì, àtàtì òkè gbogbo ọ̀nà yẹn. Tẹ́ ẹ̀ tó kẹ́ lọ́pẹ̀ aláàfáà, gbogbo tí mo dá ọkọ̀ yìí, gbogbo bàbá fà àgbà ti kéwù. Tí wọ́n yẹ sàfà.
tí wọ́n ń sàfà,
Ah.
Àbí nínú bàbá ọmọ yìí àti kéwù. Wọ́n yẹ sàfà, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí mo dá kọ.
wọ́n ti kí lọ́nà mẹ́ẹ̀ta, ẹmu wá o,
Mo náà ti ké ẹmu wá o. Jàmá, ohun tó fa òkìkí, àtà tó bá kún ni a máa dalẹ̀ sí mi.
a máa dalẹ̀ ń sìn ní.
Allah.
Gbogbo àbá tá à ń dákọ, tá à ń torí wọn ṣe àwọn àgbàlagbà. Àwọn sọ pé kò séèyàn níwájú àwọn. Wọ́n gbà bọ́lọ̀ ń gbé nǹkan fáwọn ni. Wọ́n gbà bẹ́ẹ̀.
Àgbà bẹ́ẹ̀,
Gbogbo tí àti ẹ̀kọ́ ń fẹnu gún àbá kan tó ga.
mo rẹ̀ ń kọ́ àbá kan tó ga,
لوهبتها ورأيت ذاك يسيرا.
Akáwọn ilé àná tẹ̀ ṣẹ́ka. Mo káyìn Dáúdù Dáúdù.
Dáúdù Dáúdù,
Bàbá Dáúdù wà ní ẹrú dá sí mo gbà á.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀sùn mọ́ mi, ọ̀rẹ́ wa tí mo gbọ́ lọ.
Àyádàkọ́
أدب الكلام دليل عقلك يا فتى،
Bàbá Dáúdù jẹ́ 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 jẹ́.
فانظر
Dáúdù kìíní, ìkángo.
كلامك
Dáúdù lájà, ó tí ì fẹ́ kí bàbá lájà ta.
إنه الميزان.
Tí bàbá wa láti kú tọ́nu, ẹ mà káàbọ̀.
ẹ̀mọ̀ káàbọ̀,
Wọ́n á dọ̀ yín láìpẹ́ kẹ́ ẹ kẹ́ dùkú bàbá. Á ti sùpẹ́ ìjà yìí ń sọ, ṣé bàbá ọmọ Ọ̀fà ni?
ẹ̀ ń sọ ni,
Ọmọ Ọ̀fà ni. Ẹ mọ̀ ni lájàṣẹ́ pupa.
lájàsẹ́,
Mo lọ́mọ Ọ̀fà lè yàn.
أدب الكلام دليل عقلك يا فتى،
Ẹbí mi ní ọmọdé awúdẹ́rẹ́ ni lọ́fà.
فانظر كلامك إنه الميزان.
Ìran wọn náà pè ní ọ̀kọ̀rọ̀.
lọ́fà.
Tí a bá náà kan òkúrọ̀, ìran tí a ní ọ̀kọ̀rọ̀, ìran tó kọ irọ́ tí wọ́n yẹ parọ́ nílé awúdẹ́rẹ́.
الله. أدب الكلام دليل عقلك يا فتى، فانظر
Ọmọ inú ilé ni. Ẹni mo lọ́mọ inú ilé ni. Òun àtàdérójú àgbélékèlè náà ti bí ẹ. Àwọn ò lẹ́yẹ.
كلامك إنه الميزان.
Ẹdín lẹ́yìn kù mí fún ẹ.
فانظر كلامك
Bàbá wa Khalifa
إنه الميزان.
bóòlù lọ́wọ́ ọmọ mi.
إن الذي يهوي العلوم وما هوى أدب يكون البرهان.
Èmi ń lò ẹjẹ́ máa lo ètò bá mi láàyè. Gbogbo wálẹ̀sì yẹn ẹ gbọ́ ìgbàlódé ni.
Gbàlódé ni,
Ìta dáyé bá ti ìtakú ni. Bóòlù lọ́wọ́ ọmọ mi.
Ìmọ̀mọ̀ lóde sọ pé kí
إنه الميزان.
Ìmọ̀mù lè wa jòkó. Kíákíá bàbá tí náà jòkó òun wá ìmọ̀mù.
إن الذي يهوي العلوم وما هواه.
Ìmọ̀mù àgbélé wa wà mí báwọn.
Gani.
Nínú àtọ́nà rò. Bàbá ìjòkó, bàbá ìjòkó.
Alága, wọ́n ti fún alága gà.
Ìmọ̀mù àgbélé wa nù. Ìmáàmù family house wa. Òun lẹ́rí tó nà rò.
Gàmí àgbọ̀lọ́ tóbi àní aláwọ̀ àgbà.
Jòkó. Bàbá tó bí gẹ́gẹ́ mo gbà yè fún ní màmú ọ̀fà. Sọ́tà sọ yẹ kó sàrí bí àdé. Lórí bàbá mi ló fẹ́ kù.
Ah! Ah! Ẹnjìníà!
Yóò rí ṣe, yóò rí ṣe, yóò rí ṣe. Àwọn sọ̀rọ̀ tiwa.
Allah!
Mo ti yín àgbàlagbà àgbàlagbà. Wọ́n á ní ẹlọ́mọ ọmọdé wá. Mo ti lu àgbàlagbà mẹ́rin kọjá. Wọ́n á ní ẹlọ́mọ ọmọdé wá.
ọmọdé wá,
Àgbàlagbà tí èmi kọ́ ọmọdé ó yàn kò ní bírù wọn.
Ìfìlọ́jẹ́ lágbo ilé tó ọdún tó bá lọ ọ̀dọ́ kẹ̀kẹ́ òní ní láárí. Tó bá sì kú òkú rẹ̀ òní dùn.
أدب الكلام.
Wọ́n fẹ́ kọ́ máa yọ ọkàn wọn lóòkú dé wọ́n kàn máa sọkọ́ ni. Sọ èmi ò sọ pé ọ̀dà àṣírí tó jẹ́ àmọ́ lọ wá tọ́bì ilé bàbá rẹ̀ tó kọ́.
Allah.
Gbogbo mẹ́ta yìí làtọ̀ kó ká o. Ọmọ ìgbésẹ̀ tó fi kú ni ọ̀wá ní ọmọ tó dáa náwó sí.
Allah.
Ẹ jọ̀ọ́ ṣé mo lè máa sọ̀rọ̀?
Ẹ̀sọ́. Albabu maftuh.
قليل عقلك يا فتى.
Ẹ rí ọmọ sì nàró lẹ́yìn mi ni. Dókítọ̀ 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 dókítọ̀. Tí bá ti wá tí ẹ bá yé, aṣọ aláwọ̀ ní ìmọ̀ wọ̀ká. Èmi náà rí ẹ náwó sí pé àwọn aṣọ ọlá mi ni. Èmi ò láà jogún àṣírí o tó lọ yára láti dán nǹkan wò.
Okay.
Ṣùgbọ́n bọ́ sílẹ̀ wọ́n jogún àṣírí tó ọba sọmọ rẹ̀ dè yẹn.
Oh.
Àṣírí tó ọkàn tọmọ rẹ̀ rẹ̀ ọdún pa fún ọ. Adìẹ wọn ò so mọ́tà rẹ̀ rí. Lọ́dá padà ọdún kan fún ọ ní ìtọ́mọ rẹ̀ ó fi yẹn. Èyí tó ń gbé ká orí ikú ni. Ẹ̀yin lẹ́nu wá sọ̀rọ̀.
فانظر كلامك إنه الميزان.
Bàbá àṣírí ó ní positive ó ní negative. Àmọ́ ẹ lọ mọ̀ lónìí ẹ tí wọ́n máa ń sa tó le jù kò ní kú sínú oríire. Ẹni kí ni àkọ́kọ́ wàhálà tó wà bẹ́ẹ̀ yóò sọ̀rọ̀ ẹ̀dọ́ náà kò ní fìjà fọlọ́ jà. Bẹ́lẹ̀ bá sọ yóò falẹ̀ fàṣẹ. Ẹni tí ó fọ́ lójú, ẹni tí ó rọ̀ lẹ́sẹ̀. Ìjọ tó bá kú abirùn wa pọ̀ ládùúgbò. Wọn ni wọn wá láti ta o. Gbogbo agboolé wọn tó bà láyé jẹ́ náà.
Okay.
فانظر كلامك إنه الميزان.
Bẹ́ẹ̀ bá gbọ́ wá sí ẹlọ́dà tó gbóná kalẹ̀ lọ́wọ́ tó tutù.
الله.
Iyì àṣírí ni kí o gbọ́ màlẹ́ lọ Mákà. Wọ́n ní bá ṣe pọ̀ tó gbogbo làlájì. Gbogbo làlájà ọkàn tó jẹ́ nù.
Bẹ́ẹ̀ni, kó yóò kárí gbogbo wọn.
Ẹ̀rí tá a rí wọ́kọ̀ sí mọ́. Gbogbo ọmọdé lọ́ra mọ́tò àṣírí nù. Èyí tó ń dín káwọn tí wọn náà fọ́ kàtàrà rẹ̀ ń gbóná o. Ṣé ẹ rí àsìkò tí a máa ń sa tó lé ti kọjá oríire náà fi ń tákà nísìn. Tákà oríire. Kò sí àgbẹ̀rẹ̀ kọ̀ọ̀kan lóṣù kan. Lọ́kùn nísìn. Gbogbo yòókù tẹ̀ ń ṣe bí rádaràdà o. Èmi ò máa ẹni tó lọ́gùn níbi o. Tọ́lá yára sasẹ́.
Ọ̀yára sasẹ́.
Ọ̀sáré máa kó nǹkan jọ. Àgbàlagbà tí. Yóò rí ṣe, yóò rí ṣe, yóò rí ṣe.
أين القصور الشامخات وأهلها الجميع.
Ẹ sọ fi lára balẹ̀. Ọlọ́run ọlọ́rọ̀ tó fi ra tó dájú báyìí lọ.
Ọgbà tiẹ̀ lónìí.
Ẹ sọ fi lára balẹ̀. Ẹ̀yin tẹ́ wà láyìíká rẹ̀ wá sí mo ní ọ wá gbọ́. Mo wọ́ ẹ̀rẹ̀ kẹ́lẹ́ ní ọba àlọ́ mímọ̀ kánà lóru òní. Mo ní tábà bá ń sọ wá sí wọn máa sọ tẹ̀lé. Bọ́ba ti ń sọ ni ọ sọ̀rọ̀ táráyé.
Allah.
Ọlọ́run sì gbóde fún ọ, lólèdè ó sòde. Èwo ni kẹ́ máa dá sọ́rọ̀ àfà. Ìwọ tọ́lọ́run tí ì bẹ̀ níṣẹ́. Tọ́ wàá kókó máa mú tákàdá lòdì kọ́ máa kọ́ yí kí màkàlẹ̀.
Ọ̀rọ̀ ọgbọ́n.
Ọ̀rọ̀ lọ́wọ́ á sọ, ọ̀sán sọ̀rọ̀.
Ọ̀sán sọ̀rọ̀.
Ẹ̀ fìlà ká ìbalẹ̀ gbélé bẹ́ẹ̀ tiẹ̀ máa bí ẹ ti wí nǹkan. Bàtà lọ́wọ́ àṣìyàn tó ju àlọ́ a máa múwèé lọ́wọ́ ni.
Àwọn amúwèé lọ́wọ́ ni.
Gbogbo tá a bá jí kọ̀dá kọ̀kọ́ máa lò náà. Kátó wa máa ké tíra kan ní síbi àti inú tíra tó wà ní.
Sínú tí àtọ́ ti báyìí.
Bọ́lá máa ṣe ó ti kẹ́kọ̀ọ́ mọ́.
Oní ti kẹ́kọ̀ọ́ mọ́.
Wọ́n ti gbéṣẹ́ jù àlọ́ sábẹ́ fìpà kọ́ sọ̀lẹ̀. Ẹ mọ̀jú kẹ́ máa sọ̀rọ̀ lọ.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ọ̀wá ní spíkà mẹ́rin náà ọ̀sán dá wàhálà mú látàárọ̀.
Látàárọ̀.
Gbé náà kọ́ náà wọ́n pè ọ̀dá sọ̀rọ̀.
Ibẹ̀ lọ́rùn rẹ ni.
Wọ́n yìí fi ọ̀rọ̀ lọ́rọ̀ sọ̀rọ̀. Dọ́tọ̀ bá dé ìdí ọ̀rọ̀ ní tiẹ̀ sọ mọ́. Mọ́nàká.
بعد الجميع.
Àwọn àgbàlagbà lọ́jọ́ kó yìí. Bàbá lọ́jọ́ orí wọn àti wà nípò pé àgbàlagbà ń bọ̀.
Àgbàlagbà ń bọ̀.
Ọjọ́ orí wa ń lọ bá tó ti pè á kalẹ̀ báyìí. Gbogbo Dáúdù lọ́jọ́ kó ẹ̀jẹ̀ rí ẹ̀kí. Bàbá wa Dáúdù wà ní Àjàsá. Báríkà yín.
Báríkà yín.
Bẹ́ẹ̀ bá wà nípò tí ẹ wà yìí tó sì lóbi láyé àbíkú ni.
Àbíkú ni.
Kò nira rẹ, ẹsẹ̀ nira yín nù.
Ee nira rẹ. Ẹsẹ̀ nira yín nù.
Nígbà tí ìyẹn nìkan kúnú èèyàn ńlá, ó ní mo sọ oríire ọlọ́ngbẹ́rù kò fún mi, wọ́n máa látú àmúrí lónìí mo kápá tí wọ́n fẹ́ ṣe.
Èèyàn ńlá. Kápá ní máa fẹ́ ṣe.
Gbogbo ata ní ìyá yìí, à kápá ara wa.
Àkápá ara wa.
Màmí lè dé lóru, dákun ọkọ mi sọ̀rọ̀, dákun dákun, ọ̀rọ̀ àpapọ̀ ṣe báwọn. Alẹ́ nìkan fẹ́ lọ Mẹ́kà, màmá kì, màmí bá dé, ee, ó ti lọ sábà wọn.
Ó fẹ́ lọ Mọ́kà.
Mo fẹ́ kọ́ ọ̀ràn Mẹ́kà.
Sábà wọn. Fẹ́ kọ́ ọ̀ràn Mọ́kà.
Barista wa Àjàsà. Mo fẹ́ kọ́ ọ̀ràn Mẹ́kà.
Fẹ́ kọ́ ọ̀ràn Mọ́kà.
Dókítà. Mo ní bọ́ọ̀lù ti close.
Bọ́ọ̀dì ti close.
Wọ́n sanwó international.
Sanwó international.
Mo ní bò lẹ́sìn mọ́ international.
Bọ́ọ̀lù ẹ̀sìn sásán.
Wọ́n ní sáà sanwó rẹ̀ kò sí tó kàn. Sẹ́gbẹ́ ìnira mi. Wọ́n wá ní tọ́wọ́ abẹ́kínú mi ó dùn tó fẹ́ kọ́ sí i.
Olúwa ẹ̀kọ́ sí ọ̀nà.
Ó sì ku ọ̀sẹ̀ méjì tí wọ́n máa lọ Mẹ́kà.
Wọ́n máa lọ Mọ́kà.
Bá ń pè ká, mo sá rówó ibi. Wọ́n á lọ fún lówó tí mo fi jẹun lọ. Ìyẹn ti lọ dì mọ́ wọn lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni, paníṣẹ́ rẹ̀
Ṣé ẹ mọ̀ pé ẹ̀fọ́ tó bá bà létà là á máa pa?
làá máa pa.
Ètò bá bà létí ọ̀dà jí.
Ah!
Tí ọba lọ pa á.
Ọba lè ṣẹ́jẹ́.
بعد الجميع فهل لهم من باقية.
Bàbá ló bá lọ Mẹ́kà.
Tó bá lọ Mọ́kà,
Inú màá mi dùn. Ẹ níta lẹ́ni náà, ìmáàmù agboolé wọn.
alẹ́ ni náà,
Ilé bàbá mi wá inú wọn dùn báyìí.
ni wọ́n dùn báyìí.
Wọ́n á ti Mẹ́kà dé, làbá mọ́jọ́ tá a ṣàdúrà. Ó kù jọ́ mẹ́ta tí ó wọ̀ tí bàbá ṣe kú nù. Wọ́n ní bá tún dé.
Bàbá dé sọ́ọ́rí
Sọ́ọ̀rì. Bọ́ọ̀ bá ara wọn nínú ọ̀nà Mẹ́kà ló pa.
olóògùn Mọ́kà ló pa.
Ṣùgbọ́n tí ló ti dé, ó ti fírì lọ́dọ̀ Ọlọ́run.
اجتاحت الأيام أكرم أهلها.
Bàbá Dáúdù ní tẹ́lẹ̀, Dáúdù wá ní ẹ wá Dáúdù yẹn yẹ báyìí.
Yáyá báyìí,
Gbogbo ọ̀tá ní ìyá nísìnyí, inú ewu là ń rìn.
inú ewu láàárín
A nítorí kíni?
orí kíni
Bẹ́ẹ̀ bá tóbi tẹ́ ìyá rẹ̀ wà nílé bá wí.
èlé bá
Tó gbogbo tó a bá sí náà mo ṣe ẹsẹ̀ sínú.
náà mo ṣe ẹsẹ̀ sínú tí o ti wọ náà tí o sì tẹ́ lọ́rùn kò lè pẹ́ ló kọ́ mọ́.
Bí tí yóò ti wọ nẹ́nu. Wọn tó lè pè á ló kọ mọ́. Wá ẹ wá ẹ wá.
Ẹ wá afẹ́ rí bí ọkọ wọn
Wọ́n tún máa tijú wa bí ọkọ wọn. Ní ìyá tó su ámẹ̀gbẹ́. Ẹ fúrì lónìí.
afẹ́ rí ẹ̀yẹgẹ
Ẹni ẹ lè sẹ̀ tọ́lọ̀ fi kóró ojú ti kú.
ó ti kú.
Ẹ fúrì báríkà yín.
Báríkà yín,
Ẹ̀yin ìyá yòókù náà báríkà yín.
báríkà yín.
Torí bẹ́ẹ̀ ṣe yọ bàbá wa dọ́dún wa pé àwọn àǹtí mi ní ń bọ̀. Tẹ̀sí pé yín nù, wọn ò láwọn ọmọ mi.
Wọn láwọn ọmọ mi.
Bẹ́ẹ̀ sì ni kò tí ẹ jò pé bàbá gbogbo yín ni.
Bẹ́ẹ̀ ni
Discipline lẹ́ni. Kí mo wá sọ kí n máa lọ fà. Torí tí sọ̀rọ̀.
فكأنه أعجاز نخل خاوية.
Bàbá ẹ tí wọ́n lè dá mi lóhùn kí ni kan tí mo fẹ́ béèrè.
bàbá, bẹ́ẹ̀ ni ìbéèrè kan yín náà ni
Kí ni nǹkan tó kù láyé táàfin nísìnyí mọ́?
ó kò láyé táàbí ní ìsinmi mọ́ ọ̀kẹ́ ọ̀kan sónàsì ni
Nǹkan ọ̀kan náà sì ni. Owó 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 kù láyé wà mẹ́rin.
owó ń bẹ láyé
Ẹni tó gbà mí, mo sì fún ọ ní 10,000.
Aláàfà Sẹ́lím.
ورب قبيحة ما حال بيني وبين ركوبها إلا الحياء.
Ẹ gbọ́, wọ́n di àfa àgbàlá yé. Ọlá tí ń sọ fún ẹ. Wọ́n lọ́kẹ́ máa ń pa lẹ́yìn Ọlọ́run.
الله.
Ó lè rú ọ lójú. Mo ṣe ẹbọ níláyè mi. Gbà lọ lò ó. Mo gbọ́ dá sí rí.
ورب قبيحة ما
Ó wá gbà bàbá ó ní tìjú.
ó ní tìjú
Ìtìjú kúrò láyé.
ó kò láyé
Gbogbo tá a jogún lọ́wọ́ àwọn àfa ti fàyà.
àwọn àfáà ti fàyà
Àfa ò ní tìjú mọ́.
àfáà ò ní tìjú mọ́
Wọn ò kọ̀ láti gbé máìkì láti máa pètè pé ọmọ àlè lágbájá.
ọmọ àlè lágbájá wọ́n yàn lálẹ́ ní òun ní dà
Ìyá alágbájá wọn yàn lálẹ́ ni. Bàbá alágbájá ẹ̀mú ní dá. Gbogbo àṣírí tọ́lọ̀ ń bò àfa àti túbá yìí o.
àfáà ti tú báyìí
Yorùbá sì ní òun wọ lágbájá ńlẹ̀ ẹ̀yìn ara ẹ̀ ní ó fi làgbẹ́ ẹ̀ẹ́dọ̀dọ̀ tí kò nógbó ni.
ń wọ lágbájá
Ọ parí.
Ẹ̀ tó fẹ́ wọ́ ọ̀yàn tí ó fẹ́ yìí rìn ẹ̀ẹ́dọ̀ bu ni.
ẹ̀ẹ́jọ kú ni
Dákun pé bá kò torí ọlọ́ ẹ̀ ní ṣòfò.
ورب قبيحة ما حال بيني
Tí o bá kó o bẹ́ẹ̀ mọ̀ lọ fà lẹ́sẹ̀.
وبين ركوبها إلا الحياء.
Pín.
Mo tún mọ̀ lè sọ tó fi lè kú ònù. Kí lọ tó ń pín nísìn? Wọ́n dá nǹkan lẹ̀ kó tí ò kárí. Wọ́n mọ̀ lura wọn sí.
Èyí tó kárí là ń sì ń gbọ́ lọ́wọ́ yìí.
Wọ́n tí ó sì kárí náà ni wọ́n sọ fún yín lọ́wọ́ yìí. Bàbá ẹ wọ́n tí àfa àfojú ara wọn rí lónìí. Kò sí àfa tó ráàyè kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ mọ́ àbí bí ẹsẹ̀ jà.
àìwọ́n sí jà, àìwọ́n sí jà
Ẹ wá dákun. Tó bá ṣe tá àfa àti akọ àrùn sáyọ̀ máa pé wà.
láì mọ̀ pé wò wá
Allah.
Àwọn àfa àti a wọn kọ́ adé tá a fi parun.
àwọn àfáà tí ọ̀pá
Kálukú wa dókè tán ẹ wá ń kọ́ ọmọ kí ni tí ó fi parun.
tí ó fi parun àṣẹ ní tìjú
Àṣẹ ní tìjú. Jẹ̀mọ́ Gbogbo ẹranko péjọ, wọ́n wá ń sọ àṣírí ìyàwó wọn.
Àpèjọ. Àṣírí ìyàwó wọn.
Eléyìí níyàwó ń ṣèṣì náà, eléyìí níyàwó ń jalè, eléyìí kiri àá ìjàpá láṣẹ ẹ̀gbọ́n.
Olóṣè sìnà. Ó jalè. Àṣẹ ẹ̀gbọ́n.
Ó níyàwó lọ sórí ibùdó láyé. Wọ́n ní kí ló dé? Ó níyàwó òun ò lójútì. Ẹni tí ò bá ti ní tìjú gbogbo orí ibú ayé ní í ṣe.
الله.
Wọ́n á fẹ́ béèrè ọ̀rọ̀ kẹ́ni kí ni?
Kíni?
Njọ́ tá a bá parí ìjà sálẹ̀ ní fáṣẹ̀ bù mọ́. Bàbá ìjà lè parí àmẹ́gbò rẹ̀ ò lè san.
Egbò rẹ̀ ò lè sàn.
Ẹni tí wọ́n mọ̀ náà máa lè tẹ́lẹ̀ tó lọ bá rìsáàjì. Ọ̀ka dúrẹ́dì mọ́, ọ̀ka fídíò, ọ̀wá ń wá tẹ̀ pé ṣé bàbá rẹ̀ ló bí lóòótọ́.
Bẹ́ẹ̀ni. Bàbá ló bí lóòótọ́.
Ọ̀wá kàyọ lórí búkọ̀lá gbólé wọn tó mọ̀ tán.
Ó mọ̀tà. Ọmọ má dàrú.
Tẹ̀ jọjọra yín, ìyá òfò tí òbí mọ tó yàn lẹ́dínmọ́dọ́.
Yáyà.
Ìyá wa mú tà jáde, wọ́n ìyá yà fara Àbú kẹrí. Sẹ́ǹsọ ọmọ náà wà lọ bá ìyá rẹ̀ pé màmá àṣẹ bàbá mi kẹ́bi mi fún. Ntọ́kùnrin ayé ni. Ṣé n tẹ́ wá sí àgbáyé ṣe ni? Ṣé n ṣe Adam ṣe ni?
Ṣe tán sínú.
Ṣé n tẹ́lẹ̀ ajé àgbà ṣe nu?
Bàbá alájàgbá sínú.
Ntọ́ táwọn ń kọ́ yẹn ní kí wọ́n kọ́kọ́ mú lè yàn.
Ọmọ lè bá yẹn.
Gbogbo tá à ń kọ́ ọmọ lónìí wọ́n mọ̀ ju àlọ́ o. Ẹ wá lọ mọ̀ tí a bá mọ̀ tán wọ́n bọ̀ ọmọ yín náà sọ̀tà lọ́la.
Ọmọdé àlọ́.
الله.
Tọ́píìkì nù. Bóòlù wí.
وبين ركوبها إلا الحياء.
Bàbá wa bàbá wọn nìkan kí ló jẹ́ ká máa gba yìí lọrin ẹni tìjú ni.
Àwọn oníkan ẹni tìjú ni.
Jàmá àwọn anìkíní ń já ìní tìjú.
Ẹni já ìní tìjú.
Alámọ̀tò ṣàkáwà gbogbo tí mo yàn sórí ibú láyé kò ju márùn lọ.
Èèjú márùn péré lọ.
Tọba ti ní kanu márààrún kò sádùn àtọ́ lè ṣe sáfù lórí ibú lọ tòsí.
Ẹni
Ṣé kí n wí kọ̀kọ́? Grade 1 bẹ̀ tó burú jù kí n látò àyà.
الله.
Gbogbo ẹ̀dá tí o bá ti ní tìjú ẹ má wulẹ̀ sépèlè kò lè borí ire kú.
èlé borí kù.
Àìní tìjú ìwọ́n tó ń gbé bẹ́ẹ̀sì lọ òwò ń bọ́ lọ́kadà dì mú. Wọ́n fi àfa oníkèrè òun ṣe pátá rí sọ́ọ̀tún wá ń ṣe lọ ni.
Kí ni
Sòbórí ẹ̀sìn ti da ìwọ́n tó lọ lórí ibú tó ń bá ká. O ti ní ọmọ sọ̀rọ̀ púpọ̀ kọ́ nípa alálùbáríkà.
Kọ́ ọ sọ́ra rẹ.
Ẹ̀yọ̀ rẹ̀ wọ́nu ẹ o. Jẹ́mọ́ ìdámi ló mọ́.
Anakumullah.
Bàbá ọmọ mi jà tàbí obìnrin jà ọmọ fi ilé tó eré títì tí òun pa lábá pa. Agbára jẹ́ náà ṣe yẹn lẹ́gbàá àbá ìpadà gbogbo ẹ̀ fi lálálálálá ọmọ sórí ibù alásàlátù ò ní wá mọ́. Gbogbo rẹ̀ wá tóbi níwọ̀nba. Àwọn òrídìí fi wá gbèdé lórí sáìdá pé ṣé ìwé ẹ̀ mọ́ pa wọn. Ṣé tẹ́lẹ̀ bí ìyàtọ̀ fẹ́ ṣe fún ọ nù?
Allah.
Bàbá bàgbà ìyẹn máa débi kan tí ò gbọdọ̀ bínú jáde mọ́.
الله.
Ọkàn wọn ló body language. Ẹni bíi tìta ni bí ànábì.
صلى الله عليه وسلم.
Wọn ti lọ bá bí àmì nábì lójú àmì mẹ́mú alẹ́ kútọ́nu ojú lẹ̀ mọ̀ kódà kò ní sọ̀rọ̀ tójú rẹ̀ bá ti pọ́n ẹsẹ̀ nù. Àwọn ẹni kílódé tó ẹ̀ sọ̀rọ̀ tó bá ń bínú oníṣẹ́ bá ń bínú yóò sì sọ.
Tọ́m̀bí Allah.
Níjọ́ tó bá ń bínú ni ọmọ sọ̀rọ̀ mọ́ ọ sọ tí ò ní tán.
Àwọn ọ̀sán tí ò ní tàn.
Ṣé kí n má gbẹ̀rẹ̀ bínú wa?
Ayakumullah.
Jìbìrìlù lọ pẹ̀lú ànábì.
Ń lọ
Àwọn adébì kan ó wá lókùtà tí ó ju kúkú lọ.
wọ́n débi
Màálù wa ń bòde mbẹ àmọ́ kò lè wọlé mọ́.
pẹ̀lú mbóde mẹ́ èlé wọlé mọ́ kò lè wọlé ìwọlé lẹ́yìn
Màálù ń bòde kò lè wọlé. Wọ́n ní Jìbìrìlù èwo lélẹ́yìn o? Ànábì lé ẹnu ẹni tí ń bínú nù.
الله.
Ó ní màálù ń bòde màálù ń lọ̀rọ̀ burúkú tó sọ́ngbà tí ń bínú lọ.
لا إله إلا الله.
nígbà tí ń bínú lọ́wọ́
Ojú rẹ̀ wá wálẹ̀ ó fẹ́ kó jẹ kò rí kó jẹ mọ́.
èlé kó jẹ máa.
Àbámọ̀ tí máa bẹ́ni tí máa sọ̀sọ̀ kú sọ̀rọ̀ tó jẹnu ẹ̀ lọ ó sọ̀rọ̀ tó jẹnu ẹ̀ lọ. Ẹ jọ ṣé mo ń communicate?
Ayakumullah.
حياك فحفظه.
Ẹlẹ́ẹ̀kejì min alamati ṣàkáwà nínú tá a fi mọ orí ibú tó bá báyàn wọn náà tó ní kí ni jàmá qaswatul qalbi kọ́mọ búra kí wà láì ìjà yóò ní tán.
Ẹlẹ́ẹ̀kejì náà ìyá yóò ní tán.
Bàbá yín tó bá tọ̀rọ̀ wá kò ní tán.
Èè ní tán.
Ìyá yín gan ọmú rẹ̀ kan sọ ti búra náà ọ̀ sì gbà kí wọ́n parí wàhálà tó ṣẹlẹ̀ ọ̀ọ́rù wàhálà tó ìkúrù. Bàbá yìí mọ̀ ẹ̀gbọ́n tí ń sọ ni.
Méjì nù, èmi mo kọ́ kí n bá yẹn jà kí n fi sùn. Ọmọ mi ló ní ẹ wá o. Èmi bá yẹn jà kí n fi lọ sùn. Torí ní òru ń wà má pò sí lójú òru. Ẹ̀tọ́ bá jà fi sùn lọ. Ọ̀tọ̀ ń bínú ọ̀wá ní sùn. Èmi ọlọ́mọdé para mi.
حياك فحفظه عليك وإنما يدل على فعل الكريم حياؤه.
Ọmọ mi, àlùfàdá báyìí ṣe tó yìí máa fún ni.
Ó máa fún ni.
Kí lẹ fẹ́, kí lẹ fẹ́? Ṣe fẹ́ kẹ́ni lọ́ọ̀yà?
حياك فحفظه عليك وإنما يدل على فعل الكريم.
Ẹ tẹ̀sí nàbí. Wọ́n bá mi, mo ti fi ìṣẹ́jú 5 kún. Pé ilé ọba ni mo wà yìí. Èé ṣe tó ṣe pé tọba ti gbẹ́sẹ̀ lé nǹkan ọ̀nẹ́ ká kú o. Máa ka. Ànábì náà kárí. Nígbà tí káàrù wù ànábì. Tó kára sọ ànábì ní ẹ lọ pa.
Ẹ lọ pa.
Tó bá débi ànábì ní apá ọ. Tó bá débi ànábì ní apá ọ. Ó ní ẹ má wulẹ̀ má kéde mọ́ ẹ jẹ́ lọ́ba kó pa mí fún rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Njẹ́ máa ń bẹ̀rù lára rẹ̀ má jẹ́ kú o. Ẹni kíni?
Kí ni?
Pọ̀pá ẹ̀rù. Wọ́n máa ń fi ní wọn kó bóyá.
Wọ́n kó bóyá.
Tó bá ti kó bó sí ọ̀rẹ́ báyìí ọtẹ́ nù. Máa halẹ̀ kọ́ máa dákẹ́ ẹnu rẹ ni. Tó ti di bọ̀dá mo fẹ́ kú lónìí. Gbogbo tẹ́ ẹ máa sọ láti jọ ẹ̀. Ó yá! Ẹ pa mí.
Ọ̀rẹ́dí.
Ẹ̀rọ gbẹ́ búlẹ̀sì wa kó agbè níbí. Síbẹ̀ máa lè rí fẹ́ pààyàn. Ọwọ́ ló kàn rọ ni. Àbùkù kan ọ̀nà. Tàbá àbùkù kan rọ̀. Àkùtẹ́ máa ń bí ọ ní ọgbọ́. Àwọn bínú sí fámìlì ẹ̀ wá kúnlẹ̀. Má bínú ìwọ ní yí wa. Tètè pé àìdá kò kú bínú mọ́. Tí wọ́n bá yìí nàró pé kí lọ́ọ́ sè. Ramadan àjẹsẹ̀mú rẹ̀ mọ́. Tọ́ba gbé láìsí wa ìyálà ìyá rẹ̀ kó bí ọ. Bàbá tó jọ bí yòó níjọ sórí ire. Tó tàbí òtá. Mo lè kà yókù. Àsọyẹ kéèyàn máa tòótọ́ ìrìn yẹn ní bínú.
Ẹ̀yẹ̀ ni máa bínú.
Àwọn olè kọ́ lẹ́ni tó ń tijú.
Tọ́lá nǹkan tí
Ìjókòó yìí nísìnyí, gbàtí bàbá wa oníkan pè mí.
jókòó yìí.
Torí wọ́n tún ń bọ̀ alẹ́ ìlọ́tùnla. Ìlọrin mo sùn mọ́júmọ́ òní. Wọ́n tún ń bọ̀ lọ́tùnla.
Lọ́túnla.
Ní bàbá ìmáàmù Gàmbàrí, mo ní wá sí mẹ́lá aago 4 ìrọ̀lẹ́.
Aago 4 ìrọ̀lẹ́.
Mo sì gbọ́dọ̀ lé Èkó. Bàbá bá a ṣe ṣe ni ẹ máa ṣe.
Ẹ máa ṣe.
Ilé ìlàjì ẹ̀gbọ́n akẹ́kọ̀ọ́ ní straight ni.
Wọ́n bá pè.
Last order. Báyìí báyìí. Akẹ́kọ̀ọ́ ọ̀la. N lè pé mo fẹ́ lè kó mọ́. Torí kò sáwìjà níwájú àfẹ́ yìí. Mo kàn pọ́kẹ́tì Èkó mi ni. Ọ̀rẹ́ mi ńlá sí ní Khalifa. Àwọn ti ní mọ́ ẹ̀yọ́ ọ̀dà rẹ̀ fún aná ni.
Ẹ̀yìn ọ̀dà rẹ̀ fún aná ni.
Ọ̀rẹ́ ní gbà kan lọ́wọ́ rẹ̀.
Ọ̀rẹ́ ni wọ́n gbà kan lọ.
Wọ́n á ń jà lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ fi wá ọ̀fi wá sí oúnjẹ lù.
Ọ̀gá àti
Àdé sọ̀rọ̀ ẹ máa o. Lẹ́nu tó fún ní ẹlúbò.
طريق الإفضاء لصاحبين تباغضا
Bàbá wọn pé èmi mà lọ lù lọ́wọ́ fún mi lẹ́wàá sẹ̀. Ojú tó bá dé tó fi sí ọ̀rẹ́ rẹ lù ọ̀fẹ́ dénú ni. Bàbá
وسم الخياط
ẹjọ́ ẹ̀jẹ̀ máa bínú jù ìdí abẹ́rẹ́ ẹ̀ ayé bó ṣe fẹ́ tó yìí.
ó sì fẹ̀ tó.
Ó fún ọmọ yẹn méjì jẹ́ bá ń jà.
Tọ́njà tí ò gbà
Ọkàn rẹ pínpín wọn tẹ̀sí rẹ wọn lọ nífọ̀pá. Ọlọ́run kó fà rẹ kàn án. Àwọn tó ń bá jà ti pọ̀ jù ní.
láti pọ̀ jù ní.
Àwọn máa ràn tó jọ ọmọ ẹ̀ tó kò sí.
Lọ́dẹ́ kan
Èmi ní sà ní ọ̀rẹ́ ní tá a gbọ́jà yìí. Wọ́n yà kọ́kọ́ kí ọ. Ẹni kí ló dé ń kí? Ìjà máa fa àrífín. Àmọ́ tó bá ti parí ọ̀ ní rí tiẹ̀ sí mọ́. Ẹni tí o tó yẹ kọ́kọ́ gbé yẹn yí lẹ̀ yóò wá dọ̀bálẹ̀ ẹ má bínú ànábọ̀dá.
orúkọ gbé ẹbí náà
Sọ́wọ́n alẹ́ sọ tó sọ mọ́. Ojú ti lúwẹ̀ ẹni tí ó bù mí bí ẹni níbàjá o.
wọn ní bàjá
Bí ajá mánéjì ara wa, èébù ìṣó.
èébù so
وسم الخياط
Ẹni kí lẹ́lẹ́kẹta
للحبيبين واسع.
tí wọ́n fi mọ lórí ibú jùmúdù àìní. Gbogbo ẹni tó bá dájú kò ní kú dáadáa.
الله.
Kí ni gbọ́dọ̀ fi ń sáré tẹ̀lé ká? Ẹ dájú ni kẹ.
ẹ̀ dájú ni ẹ̀
Ẹ tẹ wàá bí tẹ ẹ dájú ẹ lọ sí jẹ ẹsẹ jẹ.
ẹ̀sìn jẹ́
Ọmọ tí ò tí ga yóò ga lọ́la.
yóò ga lọ́la.
Kí lọ fún mọ̀lẹ́bí tó ń sakọ̀ ọ́ láìsí lọ ni.
Àtẹ̀yìn ìyá mi náà tẹ dájú níbí.
Ẹ dájú níbí.
Tẹ́ fọlọ́mọ tẹ́ fi pa òbí rẹ lẹ́kún.
Òbí rẹ lẹ́kún.
Ẹ jẹ́ n bá sọ̀rọ̀ díẹ̀. Ẹ dájú fa ẹ pa ọkọ yín lẹ́kún.
Ọkọ yín lẹ́kún.
Àṣà kó fẹ̀yìn ó fẹ̀yìn lé ọ. Ọ sì já tíkẹ́ẹ̀tì. Ó já tẹ́ẹ̀nì. Ó sọ ọ́ dobìnrin lọ́ọ̀dẹ̀. Ọlọ́run sọ mo ti bí tèmi pé òkú bá ṣe bí mi. Sọ̀rọ̀ àtọ́ bí náà ní jèrè wọn. Ipò ẹni tí òbí lọ kù sí. Kí ni háàtì ẹ?
Àbí?
Bàbá kéèyàn dájú bá kó wá dáṣẹ̀ ní àkọ́kọ́ rẹ̀. Ọkọ rẹ̀ wá ń pòfóló. Ọwọ́ sọ ní sìgàsìgà. Ọ̀nà wa tó jẹ́ ọ̀nà kalẹ̀ fún ìyàwó rẹ̀ nígbẹ́. Jẹ̀mọ́ jẹ̀mọ́ ntọ́ lè ṣe máa lọ ṣe o. Àmọ́ ká yí ọmọ rẹ̀ ó dáa bí tó ti dá lọ ti bàjẹ́ o. Obìnrin tó bá sọ̀pọ̀tì ọkọ rẹ̀ láti ṣèfẹ́ ẹnu rẹ̀ ọmọ rẹ̀ ò ní ráyé darí. Gbogbo wa tẹ́ rí àwọn bàbá wa ṣèfẹ́ ẹnu wọn lórí àyà wa la fi yàn. Ṣé ẹ gbọ́? Mo kàn yà lọ́bẹ̀ ni. Yóò bà mí ní ṣe jẹ́ Ádámọ̀ lè ṣe nípẹ̀lú wèrè. Báwo bá ní dájú ni èyí sọ yunifásitì wọ́n sanwó ọmọ tí ń kọ́ṣẹ́ lọ ọ̀tún ní kó máa kó ìnáròbó kan kí lẹ́ẹ̀ fi tọ́ ṣe gbèsè tó bá bá lẹ̀. Life after naming ceremony. Bàbá kò mọ̀ tọ́sọ̀ mọ̀ ní sí ayé rẹ mọ́. Ẹ̀bìnrin ń dájú nísì. Ọ̀tọ̀ ọkọ yín ṣe é gbọ́ yé. Bó o lọ wí.
وسمع الخياط للحبيبين
Wọ́n lọ wá pẹ̀lú ní. Ṣé mo kà á kù dàbí? Tẹ́lọ̀ kù méjì. Ó lọ ń gbé wọn. Gbogbo yín náà tẹ wá mi tẹ dájú. Bàbá lára tí mo sọ fún náà, ọwọ́ mi mẹ́jọba ti. Ọ̀wá ní nǹkan míì, àbíkọ́ kankan mẹ́jọ ọ̀sẹ̀, àkàràbá, ọ̀nà tí gbogbo èèyàn ń rìn, orí akọ láǹgbà, ilé wa ń rùn fórí ibú. Bàbá kí ló fẹ́ dájú ogun wa tá a jòkó sáfù wájú yìí? Ẹ sọ fún kò lè bírú wa. Kí ló dájú fún? Kí ló fẹ́ fi á dájú fòbí wa fún? Kí ló fẹ́ sọ lé wa bí ilé tí wọ́n mọ̀ ṣe dáadáa mẹ́ta gbọ́dọ̀ sọ? Èyàn ọ̀dájú. Ọ̀dájú ọ̀rẹ́ tó lè tọ̀ ọ̀rẹ́ rẹ pa. Ọ̀dájú àbúrò tó tọ̀ ẹ̀gbọ́n rẹ pa. Ọ̀dájú ẹ̀gbọ́n tó jẹ àbúrò rẹ̀ báyé. Ẹ lọ wọ́n dáadáa wọn ní láti wọ̀ tán. Ṣé a gbọ́ sí mi àbí adákẹ́ o? Òtútù ayé ti mú ọ lọ́sẹ̀ kiri ojú ọ̀run. Èyí tó ń dà ọ̀ tí kú lọ́nà. Ó ti tó wa ó di méjì ìkẹta lẹ̀. Tí màá ṣe wá sí, mo máa coordinate, mo máa officiate, mo máa moderate.
وسم الخياط للحبيبين واسع.
Bàbá bàbá ṣé mo ṣe lọ?
وسم الخياط للحبيبين واسع.
Bàbá fàgbà sọ́jọ́ tí ó bọ̀. Wọ́n tún lù ní Amal. Wọ́n fẹ́ yẹn máa ní tìtú fi sọ yìí rẹ̀ ní kíni? Kọ́ ọ̀rọ̀ lójú bọ́ ṣe máa lọ. Lára tí yẹn máa fi la al-wuqufu bil Uhud. Dúró ní àlà rẹ̀.
Ní àlà rẹ̀.
Jẹ̀mọ́, ọ̀wá ń lọ lọ́rùn fìlà oníkan. Àti gọ́gùn.
Ó fi gbèsè rówó.
Kódà kò ní kà. Bàbá, kéèyàn ní ilé ẹsẹ̀ ẹsẹ̀ yìí ti dáadáa. Ọba ẹgún wà dáadáa. Ẹ rí tó ṣe kó sì ṣe ni. Ẹnìkan tí ò tí wàá di Dáúdù. Wọ́n ló múra báyìí, wọ́n kẹ́ bẹ̀rẹ̀ pé oṣù rẹ ti lé. Ẹ rárá lé yìí, oṣù rẹ mọ̀ lé. Mo ní à ń lọ wèrè. Àsọyẹ kéèyàn máa la rẹ̀. Jẹ̀mọ́ ẹ̀ má ronú tó bá ti ga jù. Ọkẹ́ kú kékeré ni. Ẹlòmíín bẹ́ẹ̀ náà fà kò tí kò ní akó wọn mọ́ last time. Àwọn àlọ́ jẹ gbèsè kalẹ̀ dé wòlíì mọ̀ tí ò bá wá mọ́ ń kọ́. Wọn nà náà orí ọkọ̀ orí ẹ̀ ọ́ dáàfù èlò náà dáàfù. Wòlíì mọ̀ mẹ́ta. Mẹ́ta. Méjì ṣe fẹ́ jẹ́ fámìlì.
Ó ti lulẹ̀.
Ó ti lulẹ̀.
Ó lulẹ̀.
Àsọyẹ kéèyàn mọ̀ pé má jẹ́ ronú kọjá tí ń wá.
Bàbá ẹnìkan máa gòkè wájú ní ó ní 4 million, mo ní mo lè rà, àmọ́ rà. Ó ní kí ló dé, mo ní mi làkọ́ bí ilé wa. Mo fẹ́ tọ́ ọ̀yà tó pọ̀, mo là kíkẹ́. Tó bá wù ọ̀rà, wọ́n ṣe fún wọn, èmi ṣe fún yẹn ni. Mo jòkó jẹ́jẹ́ nù. Tabaníkà jayé bọ́lọ̀ ṣe kí a tó, àlẹ́ lè tọ́jú ẹni pa àmàláyé. Ló já para mọ́. Táwọn nìkan tó ṣẹ́gbọ́, wọ́n ti bá mi dá sí. Bàbá, táwọn nìkan là á máa ṣe, ìwà ní kú pẹ̀lú merit. A lè ṣe táwọn nìkan mọ́ lónìí. Tábà ní 10 million, àwọn yẹn fẹ́ gba 9 million lọ́wọ́ wa. Ẹ kú lóru. Sàlámà lẹ́kùn báyìí, àkànnàmà ni ó tẹ̀lé. Wọ́n ti há sórí, wọ́n ti mọ bẹ́ẹ̀ tí máa ṣe, wọn ò gbàgbé rí. A sì gbọ́dọ̀ yìí náà wọ́n. Ṣẹ́gbọ́. Mẹ́sẹ̀jì ni. A gbọ́dọ̀ ìdílé wọn bàbá, àárín wọn lọ́ọ̀ ti yí wa kó tó sì yá báyìí. Kí ló dé tí ò rí tẹ́ni wá sáàrin wọn? Tálíkà mi kì í béèrè kékeré o, ẹni bíi kíni, mo fẹ́ lọ Mẹ́kà. Wọ́n wá rò pé 10.5 million. Yóò tún wá ní mo sì fẹ́rẹ̀ o, ó sì tún ṣe ní.
Ẹ máa ta tírélà sìmẹ́ǹtì.
Tó bá dé yóò tún béèrè pé ọ̀dà mi ló kó wò.
Wọ́n ta tírélà sìmẹ́ǹtì.
Kẹ́ni máa tá àwọn ọmọ rẹ̀, á gbọ́dọ̀ ké. Àwọn tá a bá bímọ tá a kó, ẹlòmíràn wá ní ṣé o, ìyàwó mi kó máa jẹ èlùbọ́ ọ̀sùn gidi.
Ṣéwù ìlú ọ̀sùn gidi ìṣẹ̀lẹ̀
Èlùbọ́ àgbòdo ti ṣẹlẹ̀ o. Ìyàwó yín irọ́ ọ̀rọ̀ pa ìyàwó mi kọ́.
ìyàwó mi kan.
Ìyàwó wọ́n kàn gbádùn kan rẹ̀ ni.
Ìyẹn tí ń sọ fún ọ.
Orí rẹ̀ fọ́. Bàbá tí wọ́n ti kàí kí n ṣàdúrà.
Àkọ́kọ́
Àsọyẹ kéèyàn dúró láì yá wọn ní náà.
náà
Tí ẹ bá nísinmi, bẹ́ẹ̀ bá ṣènáwó, ìbá ṣe góòlù gbàgbà fúnfún ni ẹ máa lò.
ẹ máa lò
Ẹ má yá góòlù ẹ̀ ń góòlù. Wọ́n jà lọ lójú agbo ọ̀sẹ̀ sí.
ọ́fẹ̀sì ọ́fẹ̀sì ọgbà náà wà ara rẹ bẹ́ẹ̀.
Bàbá, wọ́n tó bèrè fàṣírà wọn lọ́rùn ẹlòmíì ò ní sinmi tòní mọ́.
Bẹ́ẹ̀ ni gbogbo
Wọ́n yá góòlù nígbà náwó níta tí ń jẹ́ àmàlàyà lẹ́ ẹ̀ẹ́dì á máa ṣe ìpàṣì.
ọba dàmọ́ lọ́rùn
Yóò kàn gan ni, kìí ṣe á ní rárá o, àjọ mọ́.
àjò ó lè di ara rẹ dúdú
Àgbákòdénù, àṣẹ tá a bá ti ń dúró láàyè wa, àní sórí ibú mọ́.
dénú nítorí wúmà
Ọ̀pọ̀lọpọ̀ ayé kílódé tàbí lọ lóyún fàbúrò ọkọ, ẹ̀ dúró lálàá yín ni.
kílódé ẹ̀dọ́ lálàá yìí ni.
Sọ̀kí sọ̀nbọ́lọ́. Ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ dúró láàyè yín.
Ẹ̀yin ọ̀dọ́ ẹ̀dọ́ láyé yìí
Àwọn tẹ́fẹ́ máa lé wọn ti lògbà bíi ti ń rí.
wọ́n ti lé yàrá kan
Àwọn náà ti lo yàrá kan rí. Ẹ̀gbọ́n kódà ń gbà yẹn, iná kọ́lọ̀ là máa tàn torí bẹ́ẹ̀ di wọ́n ṣe wò.
òbí
Àmọ́ iná wọn fún ní kọ́lọ̀ tó dáa. A sì ní sí wíńdò lójú ọ̀sán. Lórí bá tiẹ̀ bá sọ bẹ́ẹ̀ di wá ya. Bá a ṣe lò lọ ọdún bẹ́ẹ̀ lórí kéré.
قبيحة ما حال بيني
Kódà gbà tó yá tí a kó tẹ̀pẹ̀ ní gbẹ̀dúdé àrówó rà inú àmù lágbé spíkà sí. Yóò máa dún gbọ̀ngbọ̀ngbọ̀.
ورب قبيحة ما حال بيني ركوبها إلا الحياء.
Ọ̀bẹ̀rẹ̀ ìtìjú ni ẹ lọ lò. Gbogbo tí mo ń ka ẹ̀ ẹni bá ní tìjú ò ní lè ṣe.
èmi lè ṣe ìparí ẹ̀ náà.
Ìparí ẹ̀ dábì ṣàdúrà. Ẹ gbọ́, òun náà ní kí ni?
Ó ní kí ni
Wọ̀rọ̀ bá tó fi dúnìyà. Kọ́mọ wa bẹ kọ́ ní àbí tí bá lé ayé bá.
ọ̀sìn bá lè bá
Bàbá bẹ́ẹ̀ bá lé ayé tí ò bá bá lọ́ọ̀dì mẹ́ni tó ti bá.
lọ́dún mẹ́rin tó ti bá ọ̀rẹ́ ẹran mú wálé
Lọ́sọmọ ọ̀dọ̀ ọmọ rẹ̀ rẹ̀ mú wálé. Ọmọ tí kò máa ní ẹ̀mú kan kí ó rí nígbà tí kò mọ fíkìú, kò mọ bàlágà.
ọ̀kan tó rí èèmọ̀ fíkì èmi mọ̀ kọ́ èèmọ̀ bàlágà ó ní tẹ̀yìn lọ́wọ́ àbí onímọ̀ orí kíláàsì
Àmọ́ ní tì í lọ́wọ́ bó láti yó. Òní máa rúgbó ẹ̀ tí rúgbó ní kíláàsì àmọ́ ẹ jáde tó dẹ níwájú.
ó dẹni iwájú bẹ́ẹ̀ àyè ọlọ́tò
Ọjọ́ fi rìsọ́ọ̀tì ilẹ̀ kọ́ lọ́ba sọ̀rẹ́. Ìwọ́n tó rówó rẹ̀ kọ́ tó rówó ra gbẹ̀gì.
ọ̀rọ̀ rájò ọ̀sẹ̀ kọ̀ọ̀nù bẹ́ẹ̀ ni kọ́lé bá jẹun ayọ̀
Ọ̀sán ẹ̀kọ́ nù. Lọ́lé nígbẹ̀gì kọ́ lè bá jẹ́ tó dùn. Bàbá akóyèrè òní yó.
bẹ́ẹ̀ ni
Ayé lọ wá ká gbogbo ògùn lọ́lù.
gbogbo
Ọ̀fin yàgbẹ́ dúdú. Kò wá jẹ́.
èjẹ́
Ó ti dá fọ́ọ̀rẹ́ rẹ̀ kan láti mọ́.
lọ́ọ̀dì máa
Bó sọ̀rọ̀ yàsí yóò mú ọ lọ, ọgbà ìtẹ̀ràn.
àbí
Ìwọ ló sakọ síyàwó rẹ̀ ńlẹ̀.
ọkọ̀ síyàwó rẹ̀ ó lọ́wọ́ ò ní jẹ́ ìyàwó rẹ̀ sì ń bọ̀ tí ò ní gbà
Ó mọ̀ jẹ́. Wèrè kan ṣàdúrà kan tí ò ní gbà. Ó ní olówó kó ká ní tiẹ̀ kọ́ lóun tẹ̀lé kò ní tẹ̀ mọ́.
èyí ní tẹ́ mọ́ bẹ́ẹ̀ ni wàhálà
Èyí tí ó tẹ̀ ló ti tẹ̀ mọ́. Tó bá ka ilẹ̀ lókun tó máa sùn. Tí ó bá tẹ̀ ni yóò ti tẹ̀ fún ọkọ tó délé olówó.
wọ́n tó délé olówó
Ìmọ̀ràn olóṣì ló ń sọ ẹnu rẹ̀ ò tí gbà ní.
ẹni rẹ̀ gbà ní
Nínú kọ́ máa jẹ́ di ọ̀rẹ́ àti kíyàwó rẹ̀ máa bọ ọ̀fọ̀ ọmú kan.
wọ́n fọ́ mú kan tọ̀ ní láti ẹnu mọ́nú ilé
Yóò ṣe bí alẹ́ fún ọ kọ́nà tó kúnlẹ̀ falẹ̀ ẹkú tọ́jú wa o.
wọ́n kúnlẹ̀ lọ́dún wa o àti rí ti pẹ́
Bàbá yẹwà Halima.
Yàwá Halima.
Halima. Halima tó tó ànábì.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́wọ́lá Halima àkọ́kọ́.
Àkọ́kọ́ ni.
Wọlá àtàtò kọ sínú Ìsìlámù tí ò lè parẹ́.
Tí ò lè parẹ́.
Ìyá wa náà, ìyá tó bí oríire.
Tí wọ́n bí oríire.
Ẹ gbọ́, ìyá tó bí oríire. Ọkọ wọn oríire, wọ́n tún wá bí oríire.
Wọ́n tún wá bí oríire.
Ẹ gbọ́, ìyàwó Dáúdù, ìyá Dáúdù.
Ìyá Dáúdù.
Ọmọ Dáúdù, ọmọ Dáúdù, ìyá Dáúdù, ìyàwó Dáúdù.
Ìyá Dáúdù.
Dáúdù sáà Dáúdù ni.
Sáà Dáúdù ni.
Àkàrà nìyá náà.
Àkàrà nìyá náà.
Dáúdù ló bí ẹ, wọ́n fẹ́ Dáúdù, wọ́n tún bí Dáúdù.
Wọ́n tún bí Dáúdù. Allahu Akbar.
Àkàrà ni màmá yín o.
Àkàrà ni wọ́n.
Wọ́n gba ló tó tóbi jáde. Wọ́n gba ara ọkọ tó tóbi lọ.
Ọmọ yín alájọ àtẹ̀sílẹ̀.
Èèyàn rẹ̀ nù. Ẹ ti ń dúró lè náà nù. Wọ́n ti fóònù pé ẹ ti kó dáadáa. Ẹ ti kó tí ọwọ́ afáàgbà. Ọmọ inú ilé nù. Ọmọ inú ilé yányán nù.
Náàmù ni.
Small but mighty.
Okay.
Ẹ gbàgbé ẹ.
Bẹ́ẹ̀ni.
Àṣàdúrà ti tẹ̀sílì.
Àṣàdúrà ń sẹ́yìn.
Méjì lẹ́sìn.
Méjì ni.
Gbogbo àfáà tó jòkó tì mí látàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Èló lẹ̀ fún wa? 100,000.
Allahu Akbar. Èló lẹ́ wà Èló lẹ́ fún bàbá yín.
Ẹ bàbá àbá ẹ pín sápò. Bẹ́ẹ̀ni àjọ máa náwó wọn ni kẹ̀kẹ́ lẹ̀ wí. Kẹ́kẹ́ tó kó bá wọn. Tọ́lọ̀ bá ara sí yàn lónìí. Ọgbà mi ò sì lónìí. Tọ́lọ̀ bá ilé ara sí ọkọ̀ tó jòkó yìí.
Bẹ́ẹ̀ni.
Wọn ò ní sọ ẹni tí ẹja mo dé yòókù mọ́. Yóò rà sí ọ. Èmi ò ní ànáǹsì tèmi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ní ẹ̀mú àkànnàbà rárá. Kó taari nǹkan sí mi.
Bẹ́ẹ̀ni.
Orí ẹ̀fọ́ ọwá kù. Tòní wá nù àbí tànà.
Àyè.
Ẹni bá máa ṣẹ̀ṣẹ̀ yóò mọ̀ owó náà ẹni bá máa ṣẹ̀ṣẹ̀.
56
Mo ń ṣe iṣẹ́ kọjá kí n má rówó náà lọ.
788.
Náà lọ gbọ́ bá kiri gbogbo wọn.
Ẹ lálùbáríkà.
Ẹ lálùbáríkà.
Ẹ wá ní sísè bí ẹ wà.
Ẹ ní sísè.
Lábẹ́ ẹ̀jí ẹ ti dìjì.
Ẹ ti dìjì.
Mo dé yòókù mọ́ bá.
Bẹ́ẹ̀ni.
Ọmọ inú lẹ́nu.
Ààrẹ yóò Bẹ́ẹ̀ni.
Ẹ sọ fún dáàdì mi. Ẹni kò máa gbé mò ń bọ̀ ó dọ̀ ló mú mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tó dúró dè náà.
Bẹ́ẹ̀ni.
Tó dúró dè. Kò lè yá àwọn.